Èyí máa ṣe hajj, èyí máa fún yàn láǹfààní àti dé gbogbo àwọn àyè Islam tán máa dákọ̀ fún wa ní Maka, Medina, Kaaba tánàbí Ibrahim kọ́ aleyhi salatu wa salam, ibi tí gbogbo wa ń dájú kọ Kaaba pé àtàwọn bá dájú kọ kíbla kíbla kíbla, ẹ̀yìn kémi náà tiẹ̀ débi kíbla ọ̀hún. Ẹ̀yìn anabi sallallahu alayhi wa sallam, ìlú tán ti bí òní Maka, ibi ó kú sí tán sí sí òní Medina. Tí wọn náà bá jókòó nu masalasi anabi nu Medina pé sọ anabi nbẹ̀nbẹ̀ Rasulullah nbẹ̀nbẹ̀, o tún wá tán kọjá lẹ́gbẹ̀ẹ́ bíi sàárẹ̀ kẹ́ ẹ̀hìn síbi tán sí anabi sí lélẹ̀, Abubakar ló wà ń bí, Umaru ló wà ń bí. Gbogbo tán sọ fún wọn látijọ́ yìí, ajé àti umura ni ó fún wọn náà láǹfààní àti gbogbo nǹkan wọ̀nyí. Omi Zamzam ó yàtọ̀ sí gbogbo omi lórílẹ̀, torí pé omi tọ́lọ́run ní kí Jibril kó fẹsẹ̀ rẹ̀ lulẹ̀, omi náà wá sun jáde. Àtọdún tó ti wá sun jáde, omi wọn ò gbẹ́dẹ ní, omi yìí ò gbẹ́dẹ ní. Omi Zamzam sì yàtọ̀ sí gbogbo omi ayé. Omi tí yẹn lè fi ṣàdúrà ni, omi tí yẹn lè fi wá ìwòsàn ni lómi Zamzam. Maka náà ló wà. Ní Maka yìí wá ní ibi tá à ń kọjú sí kírun ní masalasi gangan, ibi tí Kaaba wà. Irun tó bá kí ń bẹ̀ ó ju 100,000 yìí tó bá kí ń bòmí lọ. 100,000 irun òní tá a bá kí níbi tí Kaaba wà ló fi ju gbogbo tá a bá kí ń bòmí lọ. Lẹ́wọ́n náà fi sọ jókòó rò pé ah, èmi náà lọ lè ṣe umra o, àbí kí n lọ lè ṣe hajj, kí n tiẹ̀ láǹfààní àti kí irun ẹyọ kan ó wá ju 100,000 ó ti ń bá kí gbogbo ayé lọ. Àmì ìgbúrò fi bí ilẹ̀ masalasi ànábì, irun ẹyọ kan tí yẹn bá kí ń bẹ̀ ó lóore ju irun 1,000 tí yẹn bá kí ń bẹ̀ lọ. 1,000 times ló fi ju tí yẹn bá kí ń bò mí lọ. Tó o bá ṣe hajj àti umra, inú wọn ló fi láǹfààní yìí. Bẹ́ẹ̀ náà ni tó o bá ṣe hajj àbò ṣe umra, ibẹ̀ ló ti bá ìpàdé ìkójọ àkójọ fún gbogbo mùsùlùmí ayé. Kò sí ìkójọ kan tó dàbí ìkójọ hajj àti umra, torí pé ibẹ̀ ló ti rí gbogbo èdè tọ́lọ́run ọba dá, ìlú Mákà ló ti lè bá a pàdé. Gbogbo ẹ̀yà ènìyàn tọ́lọ́run ọba dá, ìlú Mákà ló ti lè bá a pàdé. Gbogbo èèyàn pátá ibi tán bá wọlé wa, ilẹ̀ ẹ̀rí ènìyàn kan, kò sí kọ́ńtírì kan láyé tẹ́ ẹ̀ ní rí ẹ̀dá kan tó jáde ńbẹ̀ tó náà wá sí hajj, ibẹ̀ lẹ́ ti rí. Kò sí níbòmíì mọ́. Wọ́n wá rí gbogbo ọmọ ìyá rẹ̀ nínú Islam, ah, àṣebí Islam wa tó lé wa tó lé léyìí. Ẹ wá wo ọmọ ìyá, èyí wá láti Russia, eléyìí wá láti China, eléyìí ọmọ Japan ni, mùsùlùmí sì ni, eléyìí láti Senegal, eléyìí láti Ghana, eléyìí láti Côte d'Ivoire, eléyìí láti bí wàá wá rí gbogbo lóríṣiríṣi níyì tó lè rí ń bò míì má. Iná ló fi jẹ́ pé tó bá ṣe hajj, ah, ó tí ì rí Islam dáadáa. Tó bá tí ì ṣe hajj àbí umra, ó lè rí Islam, ó lè rí dáadáa àbí kó ṣe hajj àbí kó ṣe umra.